Ẹ̀yin tèmi, ó tọ́jọ́ mẹ́ta tá a bá ti ríra ẹni tó ti pẹ́ ẹ̀kọ́ àti làákìrà ẹni. Ẹ̀yin ọmọ ìyá mi oníbàràpá méjèèjì, mo kí yín. Akọni ọmọ Ìbàràpá yín ló tún dé o. Ọmọ yín ló dé, ó dé tariwo tariwo, tọ̀rọ̀tọ̀rọ̀ tòun ti jàkadì. Kìnìún akéwì yín ló tún dé. Akọ̀ má fìjà bí ni. Ọ̀kan ṣoṣo ọmọ líle tí Ìbàràpá bí. Àtòrì tí nọmọ aláìgbọràn òkò ìjà tẹnu bọ́jú warawara. Tó pípẹ́ ló pẹ́ kí n tó dé. Mo fẹ́ farabalẹ̀ kí n lè kó o dé ní pípé. Bágbàlagbà bá ti ń ṣe láńgbáláńgbá, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, káfojú tó ń ṣe pẹ̀nà ò léèwọ̀. Akọni ọmọ Ìbàràpá, mo farabalẹ̀ díẹ̀ ni. Tí mo bá fapá ti erin, okùn bàbá ńlẹ̀ ni tó fẹ́ dá mi lẹ́kun orin. Ìwádìí ìjìnlẹ̀ lèmi ṣe ṣáájú kí n tó forin ewì báyẹn jà. Kìnìún akéwì kì í ṣàdédé pẹ́ nìkan sẹ́jọ́ orin. Ọ̀rọ̀ lórí ikú Timothy ni. Kí n tó wá bájá tó ń gbó nílé orin wí, kí n tó bá dìdìrín tó sọ̀rọ̀ èdè èèyàn wí, ìyẹn àkàndá wí kòtòkòtò ọ̀rọ̀ níkùn. Àkàndá ọ̀rọ̀ òun lójú kò sórùlé, ó di dandan kó gbọ́ tẹnu onílé. Ó ti fa yèrèpè, ó ní láti ọ̀hara kùràkùrà. Ẹni tó bá jáwé sẹ́nu ló ń wájà odi. Ẹni jù kò sórùlé ló fẹ́ gbọ́ tẹnu landlord wà láìtàláì. Àkàndá, èmi rẹ ò níjà rárá. Nínú aṣíwájú tí mo fẹ́ ni ọ́ nígbà kan, ṣùgbọ́n látìgbà tó o ti ṣaṣọ lójú lọ́jọ́ pọ̀rọ̀ rẹ ò ti fẹ́ jọmọ́ téèyàn mọ́. Àtìgbà yìí ló ti ń fi rọ́kúṣẹ́ ọwọ́ ẹ. Ìwọ la sọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́, atúrọ́ tàbí olùbọ́ ni ọ́, kì í sọ̀rọ̀ àwàdà. Ọ̀rọ̀ ikú Timothy Adégòkè tó o dá sí ló jẹ́ kí n dá ọ lẹ́kun. Tó bá tiẹ̀ jẹ́ pé o dá sí lásán ni kò ní síjà rárá. Àfi kótókótó tó ń wí o ló fa sábàbí ọ̀rọ̀ ìjìnlẹ̀. Ó ní olùdásílẹ̀ Hilton Hotel mọ̀ nípa ikú Timothy. Ó dá wá dúró kó o gbọ́ kó o sì dáhùn àwọn ìbéèrè mi. Torí ọ̀rọ̀ tí ń sọ tí wọ́n sọ pé ò rí bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run má jẹ́ ń bá wọn dẹ́rù ẹ̀ láṣà o. Kí ló dé tí Rahim Adédoyin fi sá lọ? Aṣọ iléeṣẹ́ wo ni wọ́n bá lára òkú Timothy? Kí ló dé tí wọ́n fi sin òkú Timothy? Ṣé mọ̀lẹ́bí rẹ̀ mọ̀ sí kí wọ́n tó sin? Ta ni wọ́n pè nínú ẹbí Timothy kí wọ́n tó gbé jù sí kòtò? Iléeṣẹ́ ọlọ́pàá wo ló gbọ́ sí i? Àbí wọ́n lè ṣèyí láì jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ mọ̀? Àkàndá, kí ló dé táwọn agbénipa fi wá ẹ̀gbọ́n Timothy wá sílùú Èrúwà ní ọjọ́ 11 oṣù kejìlá 2021? Tó o bá ti wá lè dáhùn àwọn ìbéèrè mi yìí, ṣé o ti wá rí kó o gọ̀, o sì fẹnu ọra? Mr Àtẹnu ní ọ́, àtẹnujẹ rẹ̀ pọ̀, kì í ṣọ̀rọ̀ àwàdà. Àkàndá ọ̀rọ̀, àkàndá ọ̀rọ̀, àkàndá ìyọnu, àkàndá ìsọnu, àkàndá àwí kòtòkòtò ọ̀rọ̀ níkùn. Kì í ṣe torí Timothy ló ṣe dá sí i, torí owó ni. Owó tó lè má ná, owó tí kì í sọ fún ni kó tó lọ. Kìnìún akéwì aṣòótọ́ ni mí, wọn ò ní fi ṣe ìwé mi parọ́ láyé. Òtítọ́ tó ṣe pé tá a bá sọ a máa kú, tá a bá sì sọ ọ̀run là ń lọ. Mo ti bá ṣe ìwé débi tẹ́rù kan ò bà mí mọ́. Ọ̀rọ̀ mi ti di bónírè bí ò bá fi pamọ́, èyí tó ti fi sílẹ̀ ò lè parun, kì í ṣọ̀rọ̀ àwàdà. Àkàndá, ọmọ òtítọ́ o sì kọ́ ó sọ, ìwọ náà sì kọ́, èpè tí Jábélé gbé ọṣẹ́ ni, òun ló ń jà ọ́ lógun, ó ti forí gbègún, ó sì ti forí gbèpè. Àbí sinimá ló ṣe bí Jábélé ṣe lọ́jọ́ ọjọ́ sí ni? Ó sọ́dọ̀ àwọn OPC tó fẹ́ fún lẹ́sìn lọ́jọ́ ọjọ́ sí. Tó bá jọrẹ lójú ẹ, tètè mọ̀ pé kì í ṣeré o, kì í ṣe sinimá, kì í ṣọ̀rọ̀ àwàdà. Gbogbo nǹkan la lè gbà, Ìbàràpá ò lè gbẹ̀gbín mọ́ra, àfi kó o kéré wá sí Ìbàràpá kó o wá bẹ̀bẹ̀. Àgbà ọ̀kan tà ti ṣe ọjọ́ orí òní ṣe pẹ̀lú ọgbọ́n. Ó yẹ kó o ṣèwádìí òdodo kó o tó dá sí i. Epo ni ọ́ láàrin àwọn akéwì láyé, kàǹdí ni ọ́ nínú ìrẹsì wa. Ìwà yóò da bàbá kẹ́ ẹ jáwọ́ nínú ẹ̀ ló tọ̀nà. Àkàndá awíkótókótó dúró, ṣé wọ́n rán sí Ìbàràpá ni? Ìwọ ló ní kó olóṣèlú ló pa Bóròdé lọ́jọ́ ọjọ́ sí, ló tún ní Jáńbélé ló dalẹ̀ Ìgbòho. Kótókótó tó tún kù lásìkò yìí ni pé Adédoyin ọmọ nípa ikú Timothy. Tó o bá ti mọ ohun tó o fẹ́ sọ, kó o ṣẹnu déédéé síbí, kó o dẹnu rẹ lámùrè. Tó bá jẹ́ pé wọ́n rán sí Ìbàràpá ni, padà lọ sọ fún wọn pé ò tó ṣẹ́ jẹ́, kó o má bàa wọlé bí ọdún eégún, kó o má bàa wọlé bí ọ̀rọ̀ dá òjò. Torí ẹran ti tán nígbẹ̀yìn náwó, ìkìlọ̀ ni mo mú wá fún ọ, kì í ṣọ̀rọ̀ ìjà. Tó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìbílẹ̀ Ìbàràpá, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba àpapọ̀, Gọ́vnà Ṣèyí Mákindé, Gọ́vnà Oyètọ́lá, Commissioner of Police, ó yẹ ẹ bá wa dá sí, ọmọ wa ní Ìbàràpá ò gbọ́dọ̀ kú gbé.
Ẹ bá wa dá sí Honourable Débọ̀ Ògúndóyin. Ikú ò gbọ́dọ̀ pa Timothy lásán. Honourable Yẹmí Táíwò, ojú tọ̀rẹ́ mi ojú òtì mí. Ó tọ́ kó yé yín pé gbogbo wa lójú ń tì o. Sẹ́nitọ́ Kọ́lá Balógun, ọ̀rọ̀ yìí dọwọ́ yín. Ikú ò gbọ́dọ̀ pa Timothy gbé. Honourable Gbénga Ọbalọ́wọ̀. Ìbàràpá ń rọwọ́ ẹ̀bẹ̀ sí yín ni. Ẹ̀rọ tìyá àgbà, ẹ̀rọ tàwọn ìbejì, ẹ̀rọ tìyàwó, ẹ sì tún rò ti mọ̀lẹ́bí, ẹ̀rọ ti gbogbo ọmọ Ìbàràpá lápapọ̀ o. Gbogbo wa là ń sunkún nítorí ikú Timothy. Ìbàràpá ń bẹ̀ yín ni pé ìdájọ́ òdodo la fẹ́. Gbogbo wa ò ní sọ wọn lọ́lá aláwòrán bí ọba wa Àkàndá Awíkòtòkò tó dákẹ́ ná. Ọ̀rọ̀ Ìbàràpá lásìkò yìí ò gbọ́dọ̀ dá sí i, kó o má bà wá padà wá forí kó wèrè pé ọ̀rọ̀. Tó kìnìún akéwì ọmọọba Kúnlé Ológun Dúdú. Iṣẹ́ tí mo wá jẹ́ ni pé kí n rí pàtí lójú omi kí n mú un jáde. Wọn ò tí ì bẹ̀rẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ ń já lẹ́nu bọ̀ bí ọkọ́ tuntun ni. Ọlọ́run mo fi ṣàtìpó, ó ti sọ fún mi pé kò sí fòyà. Kìnìún akéwì yìí labí ni mí tí ń gúgédé bí ẹni tó gẹṣin. Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ ń yẹnu. Ẹni tó bá ní má bọ̀ ni yóò fẹ̀mí ṣòfò. Tó iná tá a bá ti dá sílẹ̀ fẹ́yẹ gúnugún, ẹyẹ mi là fi ń sun jẹ. Akọni ọmọ Ìbàràpá, wọ́n máa fi kòkò dé wọn mọ́lẹ̀ lọ ni. Gbogbo ẹni tó bá ń bínú mi kó máa lọ sọ́run. Odò tó fẹ́ gbégi ní bùnbùn ò ní ṣàn tààràtà.